Wọ ẹ wá lẹ́ẹ̀kan.
Ta ló wá mi wá?
Ọ̀rọ̀ tiẹ̀ ó sojú sú mi. Àwọn mẹ́ta, ẹni àkọ́kọ́ yóò ya sùkúdì yóò gba sọ àwìn lọ́wọ́ òun sì rò bíi ₦28,000.
Aṣọ àwìn.
Ibo tí mi sọ̀rọ̀ lọ, ó kàn mí kó bá tẹ̀ ibo tí mi pariwo nínú ilé, kàn pariwo. Mo ní ìyàwó mi kẹ̀, mo ní ìyá Èkìtì yìí gbà sọ àyìn. Bẹ́ẹ̀ ni ẹnì kejì náà bá tún kanlẹ̀kùn, ló bá tún wọlé, ó yá yọ gba bàtà, ó gba gèlè, yọ iye ẹni náà oníbẹ̀ kan, iye aṣọ lọ lọ, iye kíní kan lọ sí. Mo ní kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Òun náà mi sírò bíi 42,000 lòun náà sírò jọ. Mo sáà ti sọ, mo ní kí ni gbogbo orú jákujàku ilé, irú aṣọ àwòrán ìyá yìí gbà káàkiri tí ò jẹ́ kí n sọ fún mi. Ìgbà sáà ti ń ṣe ni ọ̀rẹ́ wọn kan náà ló bá dé, ló wá ní ipe ṣé ilé ìyá Èkìtì rè. Mo ní oyin sùn ni o, pé kinní kan kó gba àwìn lọ́wọ́, ó gba kinní kan àwìn lọ́wọ́. Mo ní kílé kílé àwìn wo lẹ́ pariwo?
Aṣọ àwìn.
Ìyẹn ó ní ìyá sukudi, ìyẹn ní ìyá sàfúrátù, kí ló tọ́ lọ gba aṣọ àwìn ni?
Èmi aṣọ àwìn.
Ẹnìkan mi pè mí, jẹ́ ẹ gbé kọ́ọ̀lù mo tún pè kì sí yẹn. Ẹ pẹ̀lẹ́ o, èso mi pè o. Ẹ èmi ni èso mi pè. Ìyàwó mi wo sí ìyá Èkìtì? Wọ́n wá gbé ìyàwó ẹni lékè náà yóò ṣẹlẹ̀. Ṣé ìyá Èkìtì náà yóò wá gbé ọ ni ló wá kọkàn yá gbé ọ ni? Ah! Náà gbé ìyàwó orin. Kí wá ní afẹ́ ṣe síbẹ̀? Sọ ni mo ti sọ, ọ̀dẹ̀ sọ pé ọ̀nà ẹnìkan lọ ti gba sọ. Ṣé ìyàwó ẹni ìyá Sùkúdì ni? Ṣùgbọ́n ọ̀dẹ̀ sọ mi lẹ́ẹ̀kan sọ rí báyìí ní ìṣòro ní báyìí, ẹnìkan ló túbọ̀ báyìí. Irú jákujàku wo lélẹ̀? Ọlọ́gbà sọ àwìn láti lọ soge, láti lọ sàríyá, sọ orójú rẹ̀ báyìí.
Ẹ ń gbọ́dọ̀ pé ń bá bẹ̀rẹ̀ ó lọ rẹ̀ ẹ́ fún mi.
Ó lọ bẹ́ẹ̀ ká fún ọ. Ọ̀ ní tẹ́lọ́rùn ní sẹ́yìn ọ̀wọ̀ sọ́run òtítọ́, gègèlè òtítọ́, ìgòjú rẹ̀ gan sẹ́yìn tó.
Ìgò ojú mi.
Ìgòjú iṣẹ́ òtó, kọ́ bá fẹ́ lọ òde àríyá sẹ́lẹ̀ ètìtó.
Ó yẹ kẹ́yìn náà kẹ́ máa ṣojúṣe ní bó ṣe yẹ.
Ojúṣe ni mo ṣe, ojúṣe mo ṣe. Lọ gbẹ́kùtà aṣọ lè jáde, lọ gbẹ́kùtà àwọn aṣọ mọ́ra àjọsùn ètò ẹ̀.
Aṣọ mélòó
Aláṣejù ni ọ́, aláṣejù aláìní tẹ́lọ́rùn.
Síbẹ̀, aṣọ mélòó
Wàá máa kó wàhálà sọ́kọ̀ ẹ lọ́rùn, wàá máa kó wàhálà sílé lọ́rùn. Àwọn ọmọ ọ̀gá àwọn aṣọ. Ọ̀fẹ́ sẹgbẹ́, ẹgbẹ́ ẹ̀rọ tẹ̀ ń ṣe káàkiri, ẹgbẹ́ àwùjọ tẹ̀ ń ṣe kalẹ̀. Ẹ má lẹ kẹ́kọ̀ọ́. Ẹ̀yin obìnrin tó pẹ́ ẹ lọ́mọ gba ìwé aṣọ, ẹ lọ́mọ ń ṣe, ẹ lọ kẹ́kọ̀ọ́ o.
Ẹ̀yin màmá wa, ẹ̀yin obìnrin, òun lọ̀rọ̀ yìí bá wí. Lóòótọ́, ó lè nǹkan ó lè má jọra wọn, ṣùgbọ́n ẹ jẹ́ kí nǹkan tá a bá ní ẹ jẹ́ tẹ́ a lọ́rùn.
Bẹ́ẹ̀ ni o.
Éèdìgbà bá la mi gba aṣọ àwìn, ká mi gba gèlè àwìn, ká mi gba bàtà àwìn torí ya fẹ́ bẹ́gbẹ́ pé ìyá Èkìtì wá sínú ilé. Oníwá wá, ìyá títí wá, ìyá ṣúkùdì wá, ìyá agbá wá, ìyá àwò wá, wọ́n wá sí owó aṣọ. Ọkọ rẹ̀ dẹ̀ ní mọ̀gbọ́n bá la mi gbà Ìgbọ́n bá yá máa sin ó gbẹ̀lọ́kọ tó ṣẹ̀ṣẹ̀ àmọ́.
Ẹni mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀ gbẹ. Ló ta mọ̀.
Jẹ́ kí wọ́n bá ní gé etí Ọlọ́run. Òde bá ṣe lọ, èṣe dandan ni kéèyàn lọ.
Àbí?
Yóò bá ṣe lọ, òun ni kó lọ.
Àbí?
Ọ ti jẹun gidi sínú, ṣùgbọ́n aṣọ ayé, aṣọ ẹgbẹ́, òun lọ mí lé ká. Ọ ti tọ́jú ọmọ rẹ, ọ ti rí owó sùkúrù ọmọ gan, ọ ti san.
Ìyá òkè sanwó sùkúrù ọmọ, owó ẹgbẹ́ ló lọ, owó aṣọ ló lọ ń yá.
Ìyá Ọ jẹ oúnjẹ gidi sínú rẹ, ṣùgbọ́n torí ọfẹ́ bẹ́gbẹ́ pé, ọfẹ́ bẹ́gbẹ́ pé, ìwọ náà gbọ́dọ̀ ṣe kán yè mọ̀ yọ wà níbẹ̀.
Àwọn èèyàn wá tò sílé rẹ̀, wọ́n á sí gbèsè aṣọ.
Kán lè mọ̀ pé ó wà ń bẹ̀. Ó wà lọ jẹ gbèsè aṣọ, ó lọ jẹ gbèsè bàtà, ó ń jẹ gbèsè gèlè. Ó ṣọ́ra rẹ, ṣọ́ra rẹ.
Share, like and comment.